Èèyàn fẹ́ràn láti máa dààmú èèyàn náà. Ẹ máa ṣáà máa jowú èèyàn, ẹ máa jowú mi, ìlara mi. Ẹ ṣe ń ṣe lára mi kí mo rà ń gbá yín. Ẹ máa ṣe lára. Ẹ ò like makeup mi o, ò like àwọn cap mi o. Bí wọ́n ṣe máa ń dé ṣe àwọn cap mi kiri nìyí. Ó lọ like àwọn Gucci o, ó like àwọn aṣọ tí mo máa ń wọ̀ o, àwọn Pink Lady o, èmi náà àwọn Versace o. Ó ní gbogbo àwọn aṣọ bẹ́ẹ̀ yẹn bébé o, àwọn aṣọ bẹ́ẹ̀ yẹn tó máa ń lára mi o. Ó nítorí ẹ̀ ló ṣe ó ló kó jẹ́ o. Ó dẹ̀ béèrè, ẹ má ṣe máa fẹ́ wá ìdí èèyàn, ìdí èèyàn lẹ́ ń wá káàkiri, kò sí ní tó sọnù lọ́wọ́ yín. Ó dẹ̀ béèrè, ó ní gbogbo tí ń ra àwọn aṣọ. Mo ní kó lọ sí Yabalization Boutique, àbí kó lọ sí Aswanation Boutique, àbí kó lọ sí Catalyzation Boutique, kó lọ rà ń bẹ́. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ rà, ó fún mi 50,000. Mo káṣọ dọ́dọ̀ ẹ̀, olóòrùn. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbà mí. Catalyzation Boutique, kò sẹ́ni bọ̀dẹ̀ tí yóò mọ bẹ̀, kò sẹ́ni tí yóò mọ Catalyzation Boutique o. Ṣé aṣọ bẹ̀ òórùn? Mo dẹ̀ dọ́dà ká lọ kó jẹ́ àlọ́ ṣe bí wà bẹ̀rẹ̀ wà mú tiẹ̀ ni. Ó rí aṣọ òyìnbó, òórùn òyìnbó. Aṣọ wo ló wá fẹ́ o? Ṣé ìtòrùn kọ́tà ló fẹ́? Ẹ má máa rí mi, ẹ máa ní ẹ mo like àwọn aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀, mo like àwọn kinní kan. Lágbà tí mo ti ṣe fídíò yìí náà ló ti ranjú mọ́ mi, tí mo ti ń ṣe fídíò yìí, tí mo ti ń ṣe fídíò tí mo ní mo ráṣẹ comedy, gbogbo aṣọ tí mo ń wọ̀, designer tí mo ń wọ̀, gbogbo makeup mi ló like. Oníwà expensive. Expectations tó tún wà náà ni ló fi ranjú mọ́ mi o, ló fún mi 50,000 o. Ò jẹ́ ń gbádùn. Ó ní àwa ń wọ Bendel Select. Ṣé Bendel Select náà pé boutique, boutique Catalyzation Boutique Abúlé Ẹ̀gbá? Ó dẹ̀ lójú rẹ̀ ò lè lọ kí n lè bọ̀. Ó ní òórùn gbogbo kí ló ń jẹ́ òórùn? Ẹ máa envy èèyàn, ẹ máa envy èèyàn. Ẹ ti rí mi lórí kíní pé mo ti ṣe fídíò sí, ẹ envy mi, ẹ ti envy èèyàn, ẹ ti envy mi, ẹ ń bínú. Ẹ wá kọ́ wọn aṣọ ẹ o. Mo ní kí n fún ẹ ní voice note ni. Wá kọ́ wọn aṣọ ẹ, gbogbo aṣọ tó kó sílẹ̀ kò bá àrùn ju kíní lọ, kò kàn mí. Ibi tẹ́bi tí ń raṣọ nìyẹn. Wàá lọ sí Yaba, máa kó aṣọ ńbẹ̀. Máa lọ sọ́ọ̀sì wà ní, máa kó aṣọ ńbẹ̀. Abúlé Ẹ̀gbá, máa kó aṣọ bẹ́ẹ̀ mi ṣe ń wọ̀ àwọn aṣọ tèmi nìyẹn. Ìwọ́dẹ̀ ló fọ́ fún olóògbọ́n mú ni, inside life ni, olóògbọ́n mú olóò like. Kí wàá ní wàhálà ẹ̀? Ah, wọ́n ló like àwọn designer mi nà. Ẹ gbà mí kẹ́ ẹ̀.